Káàárọ̀, ẹ káàsán, ẹ kú ọjọ́ mẹ́ta, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá níbikíbi tí a bá wà. Ẹ jẹ́ kí a tún kàn sí wa pẹ̀lú gbogbo nǹkan tó tún lọ yìí. Àkọlé tòní ni Yorùbá Nation. À ń fi ẹ̀tẹ̀ sílẹ̀, à ń pa làpálàpá. Ẹ jẹ́ ká mọ bí tá à ń lọ. Mo ti ń sọ ní gbogbo ìgbà pé kẹ́ jẹ́ ká fi olóyè Chief Adéyẹmọ Ìgbòho sílẹ̀. Ọlọ́run rán níṣẹ́ yìí ni, ó dẹ̀ máa jẹ́. Kò sí ẹnì kankan tó lè ṣe léṣe, kò sí ẹnì kankan tó lè pa lára. À ń fi ẹ̀tẹ̀ sílẹ̀, pàlàpàlàpà. Bí kan bá ti ń lọ, bẹ́ẹ̀ là ń bẹ̀rẹ̀ ní ìgbìnrin ọ̀tẹ̀, ìgbìnrin ọ̀tẹ̀. Ẹ̀yin tí ẹ̀ ń sọ̀rọ̀ sókè, ẹ̀ mọ̀ nǹkan tẹ́ ẹ máa sọ. Ẹ fi olóyè ilẹ̀. Kò sí nǹkan kan tẹ́nì kankan lè fi ṣe. Wòlíì ni ẹtì yín ò tí ì dé. Gbogbo yín pátápátá lẹ máa jìyà. Ẹ jẹ́ dúró dáadáa kẹ́ tètè máa padà bọ̀ pẹ̀lú gbogbo owó tẹ́ gbà lọ́wọ́ àwọn olóṣèlú tẹ́ ń kárí fake news káàkiri. Ẹ má sọkún olóyè mọ́, ẹ sọkún ara yín. Chief olóyè ó ju igba ọkùnrin lọ. Ọbásanjọ́ mọ tún tó pa fóun lákùrẹ́ náà. Ó di free báyìí, ẹ filẹ̀, ẹ máa gbọ́ tí. Ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀ sókè, ẹ jẹ́ ká mọ ibi tẹ́ ń lọ. Ẹ gbọ́ nǹkan tí bàbá Ògúndé sọ fún wa. Ọlọ́run rán arákùnrin ni, kò sẹ́ni kankan tó lè mú. Ṣé wọn pé gbàrà tán bó ṣe jáde lé tó yẹ kí gbogbo inú wa máa dùn. Bẹ́ẹ̀ ni Mrs. Abiola Onítìrí tó yọ jókà míì jáde, tó yọ jókà míì jáde fún wa, tó ní option B àbí tó ní petition. Ó di gbọ́sọ̀ B jáde gbà kan tó kùnà. Ó kùnà. Wọ́n transfer lọ sí ọ̀dọ̀ Awíkóńkó. Ẹgbàá ní gbogbo á sọ̀rọ̀ bàlàbàlàbàlà síbí sọ̀hún síbí sọ̀hún. Òkété bóòrù mọ́ Awíkóńkó lọ́wọ́, wọn ò lè ṣe nǹkan kan. Gbàrà bí olóyè ṣe jáde pẹ̀lú agbára tó ju agbára lọ tó gbé jáde tí gbogbo á ti ń yọ̀, ó ṣàfẹ́ make sure pé òun pa gbogbo ẹ̀ mọ́ wa nínú. Ó náà jáde, ó fa petition jáde kí Mrs. Abímbọ́lá Onítìrí kó jáde kó wá búra bóyá ó wà sincere pẹ̀lú gbogbo nǹkan tó ń ṣe yìí. Mrs. Onítìrí, Ọlọ́run máa nà yín lẹ́gba, ẹ máa wò ó. Ọkọ yín Abíọ́lá ló kó wá sí gbogbo wàhálà ìtọ́ àwà yìí. Abẹ́mọ̀ contract fún gbà yẹn tó ń yí odò sẹ́yìn contract yẹn. Ibẹ̀ ni owó tó ní tó fún àwọn Délé Mọ̀mọ́dù káàkiri, this and that, tó fún yẹn lówó tó ní London tí yẹn bẹ̀rẹ̀ sí yí káàkiri bíi ṣí bábà tí ó mọ ibi tó gbà wọnú ilé yẹn mọ́, tí ó mọ tó gbà bá ní òtún sáré lọ́wọ́ sá padà bọ̀. Ó wá sọ́dọ̀ olóyè ní Bẹ̀nẹ̀, ó kúrò lọ́dọ̀ olóyè, gbọ́dọ̀ gún mi lọ. Gbogbo tàbí ten grand pátápátá, kò sí kankan tẹ́ ti mẹ́sàn olóyè yìí. Olóyè yìí ẹ̀ mẹ́sàn ẹ̀ sàn ẹ̀ ti sọ pé Abudu Salai kìíní kan wáyìn. Kí ló ń jẹ́ Abudu Salai? Abubakar Salai bí kílẹ̀ di sọ. Gbogbo yín pátápátá Ọlọ́run máa nà lẹ́gba.
Ah, ẹ dẹ̀ mú gbogbo amọ́lẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ petition yìí. Irọ́ gbu ló ń pa, kò sí kankan tó jẹ́ tó ṣẹlẹ̀. Ó ń ṣiṣẹ́ fáwọn olóṣèlú ní nítorí ló gbé option B wá. Option B gbó kó tó òkè jẹ́ kó bóòlù mọ́ lọ́wọ́, ó tún fa petition jáde. Kò sọ kankan ní gbogbo nǹkan tó sọ bẹ́ẹ̀, kò sọ kankan ní gbogbo olóyè rárá. Àwọn ọ̀rọ̀ election mọ́jú máa ṣe election ló wà nípa ló mú ló ń ṣe. Òun pẹ̀lú báyìí, ó pẹ̀lú àwọn tá a máa mú mọ́lẹ̀, òun Bọ́lá Tinubu àti Onítìrí yìí. Gbogbo ẹ̀yin, gbogbo ẹ̀ sọ̀rọ̀sọ̀rọ̀ tẹ́ ẹ̀ ń gbowó kẹ́tẹ́ ṣe kẹ́tẹ́ lè sọ̀rọ̀ sókè mọ́. Owó tó máa ibi tó máa sin sílẹ̀ ń gbowó owó yẹn. Àyàfi gbogbo àwọn tí wọ́n fi ṣe ritual killing tí wọ́n ń pa yìí, tí wọ́n ṣe wá, tí wọ́n ṣe tí gbogbo bẹ́ẹ̀ sí jíjí kíní lọ́lọ́run nínú ẹlẹ́gba. Oríyọmí Hamzat, Ọlọ́run máa nà ẹ́ lẹ́gba. Kọ́lá Olóòtú, Ọlọ́run máa nà ẹ́ lẹ́gba. Gbogbo yín pátápátá, kò sí ẹ lè lù já. Ẹ fi olóyè lẹ̀, kò sí nǹkan tẹ́lẹ̀ kankan lè fi ṣe. Àwọn náà mọ̀ pé kò sí federal government, ọdún federal government, kò sí nǹkan tẹ́lẹ̀ bọ̀dé lè fi ṣe. Ẹ fi bàbá Akíntóyè lẹ̀, ẹ má mú bàbá Akíntóyè mọ́lẹ̀. Don't deceive bàbá Akíntóyè, irọ́ gbu ló ń pa. Onítìrí Abíọ́lá, iṣẹ́ tọ́kọ̀ ẹ̀ ṣe kùlù náà ni wọ́n náà bẹ́ ṣe. Gbogbo àwọn èèyàn like Abíọ́lá, gbogbo kíní kan ṣe. Abíọ́lá fi sàlẹ̀ lẹ̀, òkè ló ń ṣe gbogbo kíní yẹn sígbà yẹn. Òun náà ni olóyè Bọ́lá ṣe báyìí. Kò síbi kankan tí wọ́n ń lọ. Owó tábíọ́lá ní, níbo ló ti rówó yẹn tó fi ń fẹ́ ìyàwó káàkiri gbogbo ìlú, tí wọn náà sọ pé lóyè ìyàwó Abíọ́lá ní kíní kan ní Abíọ́lá ní? Ṣé bó ń gbé lóyìnbó àbó ń gbé lóyìnbó àbí bó lẹ́jẹ̀ ń gbé gan pápá kẹ́tẹ́ jẹ́ ká mọ̀. Ibo lẹ́ ń gbé tẹ́jẹ́ ká mọ̀? Ìyà ń jẹ wá náà, aṣọ afẹ́ kúrò nínú kínní ẹ̀ ń sọ petition. Ibo lẹ́ fẹ́ sẹ́ni petition yẹn ló kẹ́jẹ́ ká mọ̀? Why now? For odidi almost oṣù 7 lolóyè fi wà nínú àhámọ́lé, ẹ gbọ́dọ̀ petition jáde, ẹ gbé kankan jáde. Ó wá jẹ́ pé ìgbà báyìí lẹ́wà petition jáde, gbàdúrà ọ̀rọ̀ petition tún lọ́lẹ̀ tí ó táwọn èèyàn fẹ́, táwọn èèyàn ti mọ ibi tó ń lọ pa ọ̀rọ̀ petition pé òbútú bá ń tẹ́ ni. Ẹ̀ tó wá fa ànádájú ká jáde pé wọ́n fẹ́ wá gbólóyè, wọ́n fẹ́ wá jọ, wọ́n fẹ́ ṣe. Ta ló fẹ́ gbé? Ẹ jẹ́ ká mọ̀ wọ́n tó fẹ́ gbé. Pé bí wọ́n ṣe ń yọ sóná ń yọ gbọ́, bó dájú yọ sóná ń yọ gbọ́. Ẹ̀yin Yorùbá, ilẹ̀ ń gbàbọ̀dì abalagbàbọ̀dì fúnra wa. Kí gbogbo ẹ̀ jáde, gbogbo ẹ̀ ń tẹ́ sọ̀rọ̀ sókè yìí, ẹ̀ sọ jáde síta. Àwọn mélòó nínú ló lè wọ vest Ìgbòho? Àwọn mélòó ló lè wọ vest ọmọlúwàbí? Àwọn mélòó ló lè wọ vest Yorùbá Nation? Ẹ̀yin onírọ̀gbò ẹ̀yin nìkan ní Ọlọ́run ló máa jàrá bá gbogbo yín. Òun ṣe mí, òun gbà mí. Wọ́n ní ká máa dúpẹ́ lọ́wọ́ ẹni tó ń ṣe tó tún gbà ni. Ẹ má tẹ̀lé olórí, ẹ má tẹ̀lé arábìnrin yìí o. A máa nà kakọ sókè bíi eléyìí. Ó ń sọ fún wa pé is one Nigeria, one nation. Atọ́gbà ò ṣe mọ́ àbí dandandan ni. A ní à ń lọ. Ṣé àwọn olóyè Bọ́lá Ìgè tó ń sọ ọ̀rọ̀ nípa ọ̀rọ̀ Yorùbá Nation, ẹ wò pàdó ti sọ́gbẹ̀yìn. Bàbá Ògúndé tó ń kọrin yìí, ohun tó wà background, ṣé àwọn ò mọ̀? Bàbá Awólọ́wọ̀ mọ ọkọ tó sọ. Wọ́n tún sọ pé wọ́n sọ pé ìyàwó Ọ̀ṣínbàjò, òun náà tún sá káàkiri bàlàbàlà, bóyá London àbí nǹkan kan tó tún wà báyìí.
Tó náà ń campaign káàkiri, tí táwọn olùsí kan lọ ń wọ agbádá òsì káàkiri lọ́dọ̀ ẹ̀. Ẹ́ gbogbo àwọn ìyàwó governor náà lọ sí, wọ́n lọ sí Dubai, wọ́n lọ, wọ́n gbé kéèké lọ. Bóyá olórí oko wà, bóyá kò sí, àmọ́ báwo lórí oko ṣe lè wà nílé àbí wà ní London tí ìyàwó wà ní tó wà ní Dubai? Ẹ̀dẹ̀rún pọ́lọ́ ní ọgbọ́n tẹ̀ ìpúrọ̀ ẹlẹ́gbàá. Ẹ̀yin Yorùbá ní ẹ̀ẹ́dẹ́ sọ pé Nàìjíríà next, Yorùbá next. Ànáyẹ gbogbo wọn tó ń ṣe kí ni ẹ jẹ́ ká ń bú gbogbo mọ́lẹ̀. Mo máa wà lẹ́yìn, mo wà lẹ́yìn ẹ Mr. Abiola Onítìrí báyìí. Ẹ jáde síta kẹ́ wá sọ fún wa pé ẹ gbàbọ̀dì, kẹ́ búra. Èmi náà lè búra pé mi ò gbàbọ̀dì, pé inú kan ni mo fi wà lẹ́yìn olóyè. Mo lè má lè rówó gbélé fún bẹ̀dẹ̀, ariwo tí mo gbà máa pa fún un. Ẹ gbogbo kọ́tà ṣe ń tà, àwọn òyìnbó ìfẹ́ ká lọ, òun jẹ́ ká lọ, òun jẹ́ ká lọ rárá. Ẹ ṣé ètò ìlera la ò ní ní àgbo la ní lálẹ́ ṣe? Ẹ wo kọ́tà ní tẹ̀kí ṣe náà. Ṣé tó bá wá ṣe kíní ẹnu lẹ́bàá, ṣé kò ní rọjú sọ́pọ̀lọpọ̀ sọ́pọ̀lọpọ̀ ò ní rí kíní ẹ lò? Ẹ lọ sí Bírítéènì kẹ lọ wo airport wọn, ọmọ wa ló dìímù náà, ọmọ wa lórí àtifẹ́tì kíní yẹn pẹ̀lú gbogbo owó tó sọ pé kíní pẹ̀lú Abíọ́lá ní wáyìn this and that. Ṣe bó fi dàlú yẹn rú náà ni? Ṣé ìgbà tó lè jẹ́ kábíọ́lá wọbẹ̀ náà wá jẹ́ kí olóyè Bọ́lá wọbẹ̀ báyìí tí ẹ tí mi so ní tìrí tó ń front fún olóyè Bọ́lá Tinubu báyìí, tó nàwọ́ kan sókè, tó nàwọ́ kan sókè, tí gbogbo ilẹ̀ ń purọ́ ọmọlúkà tẹ́ ẹ sọ pé tẹ́ ẹ sọ petition wo, gbogbo ilẹ̀ lọ jókòó kẹ́ ẹ mọ ibi tẹ́ ẹ lọ, kẹ́yìn ká mọ ibi tẹ́ ẹ lọ. Ẹ lẹ́sìn sáà gbogbo àwọn orin yìí, wọ́n ní message fún wa. Èmi á máa lò as my background straight. Mo máa lọ sí kínní ọba wù yín kẹ má jẹ́ kí gbogbo nǹkan tí mò ń ṣe, ẹ má jẹ́ kó jáde. Wàhálà tí níyẹn bẹ́ẹ̀ máa sọ. Mo mọ̀ pé wọ́n fẹ́ wọ́n kọ̀ àádọ́dọ̀ bàbá Ọbásanjọ́, àádọ́dọ̀ gbogbo àwọn ọlọ̀tẹ̀ pátápátá, àádọ́dọ̀ ìyáàfin Onítìrí Abíọ́lá yìí pẹ̀lú option B ẹ̀ àti now petition. Olùkọ́kọ́ gbé kí ní option B jáde pé ká lọ dìbò, ká lọ dìbò, ká lọ dìbò, ká lọ dìbò. Ìyẹn kúrò lẹ́tọ̀ ń bẹ̀ báyìí. O tún ó mọ̀ pé ìyẹn ò kò gbé ní grand. Ó tún gbé option B wá páwọn ń gbé lọ sí UN. UN wo ló ń gbé lọ? Ṣé UN tó fẹ́ gbé lọ báyìí kó sọ fún abi tó ń gbọ́ petition lọ? Bàbá, ẹ má yẹ kán mú yín mọ́lẹ̀ o. Ọlọ́run fi kíní ran yín ni o. Bàbá Bánjí ni mo mọ̀ ní ẹ̀yin là ń pè o. Professor Wálé, ẹ má jẹ́ kán tàn yín jẹ o. Irọ́ gbóná pa o. Olóyè Ìgbòho, Ọlọ́run fi iṣẹ́ ìran yín ni o. Àní dọ̀bálẹ̀ fún, àní dọ̀bálẹ̀ fún wọn. Ẹ̀yin ọlọ́tẹ̀, ẹ mọ ẹgẹ ẹgìní wòlíì ni olóyè Ìgbòho. Mo fẹ́ kẹ́ ẹ ṣe àpẹẹrẹ Àkúrẹ́ nǹkan ní itú tó pa Òṣogbo, itú tó pa àtìgbà tí bàbá wọn sọ pé àfi tí bàbá pópó ló fi bí ọmọ yẹn ni oye máa bá mẹ́ nígbà tó mọ́lẹ̀ Ìbàdàn. Gbogbo nǹkan tó yẹ ká sọ ẹ̀ sọ, judgement tó yẹ kó fún lówó yẹn wọn ò fún ẹni ẹ̀ raise owó wo lẹ fẹ́ raise? Ẹ jẹ́ kí federal government lọ appeal pé àwọn ò lè sanwó yẹn àbí kíní pé kò ẹ̀dájú sí under the Under the fundamental human rights, wọn ò ní right láti gbé. Àtìpó ló ń ṣe. Ẹ má máa sọ̀rọ̀ àwọn Nnamdi Kanu àbáwọn Ìgbò kẹ máa fi wé ọ̀rọ̀ olóyè Ìgbòho. Táwa Yorùbá ò bá gbàgbọ́dì bá ṣe gbàbọ̀dì, kò sí nǹkan tí anybody lè fò olóyè ṣe mọ́. Olóyè Ìgbòho náà ti kó ti láàní lẹ́sìn wọn. Kò sí nǹkan tí anybody lè fi olóyè ṣe o. Apàtúmẹ̀ ìtọ́lọ́jẹ́ ń pa. A ní kẹ́jẹ́ ká wọnú gbó ká lè gbọ́n bíbí kúrò ń bẹ́ẹ̀. Ẹ̀ ń sáì petition ṣù lẹ̀ ń sáì káàkiri ilẹ̀. Ọmọlúkà petition ló ń pariwo. Àwọn gómìnà wa, ìyá ọlọ́ọ̀ ìyá máa jẹ yín kókó nìkan làkẹ́ kúrò ń bẹ̀. Àti gbogbo ọmọ tó ń ṣe ritual killing yín, àti gbogbo wọn tó ń fi ṣe wá tó fi ṣe yín, àfi tí Ọlọ́run bá níbi ìyà jẹ gbogbo yín lókù, kò sí nǹkan tẹ́ lè ṣe. Ẹ má máa sọ̀rọ̀ olóyè kẹ́ máa fi olóyè wé ẹ̀ka nu o. Ẹ gbogbo ẹ jẹ́ ń gbàbọ̀dì Oríyọmí Hamzat, Kọ́lá Olótù, ẹ Onítìrí, bàbá Ọbásanjọ́, bàbá Bọ́lá Tinubu, ẹ jáwọ́ bẹ́ẹ̀, ẹ tó kún ikú lọ́rùn olóyè mẹ́tàlá yín ò tó mú mọ́lẹ̀ níbi tó dé báyìí. He's a now free man. Ẹ wá jẹjẹjẹ kí federal government máa padà kọ́ wá máa kọ́ wá mú. Ẹ jẹ́ kó máa bọ̀. A máa ilé táwọn abára máa ké Onítìrí wàhálà gbà ni. Bí ọkọ ẹ bó ṣe dára, bó ṣe fìyà jẹ wá, ọ̀yọ́ ìyàwó náà fẹ́ gbé ikú ẹ̀ tó dẹ̀ máa kú. Akílẹ̀ sọ tí ò dùn lẹ́nu yìí, asọ́pá lọ ó ní petition wo lẹ̀ petition tá a ṣe ní 2020, ibo ló já sí? Sórí láti ṣe petition ni. Last UN meeting tó ń ṣe ní New York, bàbá wa Professor Banji Akintoye ó yẹ kó wà bẹ́ẹ̀. Linas ò jẹ́ kí mo fọwọ́ pass message ẹ̀ fún bàbá náà. Gbogbo eléyìí yẹ ká tó máa ṣe, ká máa sáwá, ká máa ṣe, ká máa wo God judgement kí olóyè lè rówó owó ẹgbà bàkó sẹ́dùn kò di free man. Ẹ ti sọ̀rọ̀ pé wọ́n àwọn wo ló fẹ́ ṣe kínní. Ẹ jẹ́ ká sọ kínní fún yín o. Gbogbo nǹkan tó ń lọ, àwọn olórí oko wa, Britain wà ń díẹ̀ o, wọ́n wà ń díẹ̀, wọn ò fẹ́ ká lọ rárá àtọ́. Gbogbo ilẹ̀ dẹ̀ ń gbà bọ̀dì lọ́dọ̀ Britain, tẹ̀ ń gbà wá, tẹ̀ ń gbà yín, tẹ̀ ń wá, tẹ̀ ń ṣe gbogbo wọn fẹ́rẹ́ wọn ti sá lọ. Olórí oko tún ti wà ní, ó wà ní Britain báyìí, ó wà ní Britain báyìí, bí kò sí Britain kò lè gba treatment lẹ́ni of the hospital bí. There was a time tó yẹ pé ọba Saudi wọ́n gba treatment ní UCH, ní UCH. Bí ike hospital ṣe wà láti ìgbà náà ló ti wà, àì kò sí improvement, nothing. Ah! Ọlọ́run bá láfi bẹ̀yìn o, gbogbo ẹ̀dẹ́ ń gbàbọ̀dì fún wa. Ẹ yé fi ẹ̀tẹ̀ sílẹ̀ kẹ́ máa pa làpálàpá. Kò sí nǹkan kan, kò sí nǹkan kan tó lè ṣe olóyè, nǹkan kan lè ṣe olóyè. I can bet you, mo lè bet yín. Ẹ lọ mú gbogbo yín tẹ̀ ń gbàbọ̀dì, gbogbo tẹ̀ ń sọ kọ́tọ̀kọ́tọ̀ ń pa olóyè, gbàgbé ẹ̀. Bọ́lá, olóyè Bọ́lá tí mo fẹ́ máa direct tọ́tì mi sí ọ̀rọ̀ petition yìí báyìí, wọ́n ti jẹ́ kí wọ́n fẹ́ dàrú mọ́ nínú kínní. A máa rí ṣèbí 26 náà sọ pé wọ́n fẹ́ ṣe kínní báyìí. 26 kan ní, 26 kan ní convention APC.
A máa rí àṣírí oníkálukú, gbogbo wọn máa tún gbà yẹn. Ó máa tú. After 2015, El-Rufai wá sí Èkó tó sọ fún ọ pé no godfatherism, wáyé sọ ti olóyè. Wọ́n tún tàn jẹ, wọ́n tàn jẹ, wọ́n tàn jẹ, wọ́n tàn jẹ, wọ́n tún wẹ́pọ̀ wọn ní 2019, wọ́n tún wọlé. Ṣé nǹkan tí Buhari ṣe fún olóyè bájọ́dá? Ẹ máa purọ́ tán ráńjẹ pé kìnìún kan ní wáyé. Mrs. Onítìrí Abíọ́lá, ẹ lọ jókòó, ẹ lọ jókòó. Nǹkan tí mo fẹ́ sọ ní òní nìyẹn. A máa ṣẹ́gun tí olóyè lè rí báyìí tẹ́ ẹ ti sọ̀rọ̀ tí gbogbo ìgbà díẹ̀ yẹn tí bá máa dé, ọ̀pọ̀lọpọ̀ máa pokùnso ní gbogbo ó tẹ̀ ń gbà yẹn máa fi pokùnso ní. Ẹ máa fi pokùnso ní o, ẹ máa wò, ẹ jẹ́ ká máa wò. Àyàfi gbogbo àwọn tó ń fi ṣe ritual, gbogbo àwọn tí ìyà ń jẹ, tí wọn lè jẹun, tí wọn lè jẹ, tí wọn lè ṣẹ̀yìn.
Bí a bá kú, tí a bá jí, a ó mẹ́ni rè fẹ́ràn ẹni. Ẹni bá ṣàìsàn wò ni yóò lè mọ iyì àlàáfíà. Bí a bá ṣaláìní ká tó wá ní.
Ẹ jọ̀ọ́, tó rọ náà mo fi bẹ̀ yín. Ẹ listen sí ogun orin Ògúndé yìí.
Nípa fún Yorùbá tí í ṣe ọmọ Odùduwà.
Ṣẹ gbọ́? Ṣẹ gbọ́ nǹkan tó sọ?
Tí í ṣe légbè lẹ́yìn aṣòótọ́.
Nǹkan tí mo ní kó wá sọ nìyẹn.
Ọ̀yọ́, Ìbàdàn, Oǹdó, Ìjẹ̀ṣà, Ilé Ifẹ̀.
Ṣẹ gbọ́? Ohùn alóore Odùduwà ló ń pè.
Àkúrẹ́, Ọ̀wọ̀, Ìkàrẹ́ ò, ẹ̀yin Èkìtì, ẹ gbóhùn ìgbé o.
Gbọ́ ohùn alóore Odùduwà ló ń pè.
Ìbàràpá, Ilé Ẹ̀gbádò, ẹ̀yin Ọ̀ṣun, ẹ gbóhùn ìgbé o.
Gbọ́ ohùn alóore Odùduwà ló ń pè.
Ẹ̀yin Ìjẹ̀bú ọmọ Àlárẹ̀ o, ẹ̀yin Ẹ̀gbá ọmọ Lìṣàbí.
Gbọ́ ohùn alóore Odùduwà ló ń pè. Nǹkan tá a mú wá lónìí nìyẹn o. Yorùbá Nation now, no going back, forward ever, backward never. Thank you very much. Ẹ ṣeun, ire o.